Àáfàá kan bẹ, wọ́n ń pè ní Làbíìbù Lágbàájì nílọrin Àfọ̀njá wa yìí náà ni. Bó o ní ètò mi ṣe yalù, ó ṣe ń tọ́ bà mí lẹ́rù o. Èyí tó sì ṣe ọjà láyà púpọ̀. Ìjà láyà tó sì fà á ni wípé mọ́ṣáláṣí kan ní Ìnísà, Ìnísà wà nípínlẹ̀ Ọ̀ṣun. Ọdún 5 wọ́n fi ti mọ́ṣáláṣí ọ̀hún pa tí wọn ò sí. Ẹ̀rù sì ń ba kálukú. Wọ́n kọ́ sẹ́nu ọ̀nà wípé wọlé o kírun kó o kú. Wọ́n kọ́ sẹ́nu mọ́ṣáláṣí ọ̀hún. Àà, ó ṣe jẹ́ ìtàsẹ́nudẹ́nu. Ó sọ fún wa nípa mọ́ṣáláṣí Ìnísà wípé àáfàá tí ń kírun ń bẹ̀, bàbá lè mọ́mú àgbàlagbà ni, kéwù John lókè, ṣùgbọ́n ó ní igbákejì lè mọ́mù tóun sá prápra, tó gbọ́ lárúbáwá, tó kéwú dáadáa, pé àwọn ọ̀dọ́ fẹ́ràn arákùnrin yìí, wọ́n sì nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀. Kódà gbogbo kí bàbá ìhó tó kú, wọ́n ti ń wọ́nà wípé ọkùnrin yìí ni kó máa kírun lọ. Ṣùgbọ́n ọkùnrin yẹn tó mọ Ọlọ́run ni, ó ní rárá, bọ́ba kan ọba kú, ọba kan ò ní jẹ. Àgbàlagbà ní bàbá, Ọlọ́run ò ní tó lódì. Bọ́bá yìí pé Ọlọ́run bá kọ́ ọ́ lẹ̀ pa kírun fún yín, ẹjẹ́ àfi síwájú Ọlọ́run. Kọ̀pẹ́ kò jìnnà, bàbá dàgbà, ó rebi àgbáre. Bàbá àmọ́ọ̀mù nísà bá a ṣe gbọ́ nù tán, kíkú tí ó kú, inú àwọn ọ̀dọ́ ìlú ti dùn wípé ẹni tí ọmọ kírun fáwọn olólùfẹ́ àwọn táwọn fẹ́ náà nu. Nílùú bá dá méjì, wọ́n ní àwọn kan gbé ẹnìkan lọ́wọ́ wípé ní ọmọ kírun. Ẹni tí ẹ gbé lọ́wọ́ pé ọmọ kírun yìí kò ní mọ̀ tó ẹni táwọn ọ̀dọ́ ìlú fẹ́ tí wọ́n ti ń fẹ́ lóyè tipẹ́tipẹ́. Ah, irú kí leléyìí Olódùmarè? Wọ́n ní wọ́n bá ti mọ́sálásí pa níbi ìjáde, wọ́n mú mọ̀rìwò, wọ́n ta yípo mọ́sálásí, wọ́n kọ́ sára mọ́sálásí wípé kírun kó o kú o, bọ́ ọ bá kírun nù mọ́sálásí, kó o wọlé rẹ kó o kú ni. Àwọn ọ̀dọ́ ìlú ní wọ́n ń ṣe fíìmù ni, àbíyùdè wáìnì ni, pé ẹ̀ ń wáìnì àwọn ni. Wọ́n bá gbógun lọ bẹ̀, wọ́n bá já mọ̀rìwò lẹ́nu mọ́sálásí, wọ́n já gbogbo wọn dandan dànù. Wọ́n bá wọ mọ́sálásí, wọ́n ṣàlùwàlá, ẹ̀ tí wọ́n fẹ́ wọ́n gbé sórí múmbàrí kó máa kírun fún wọn. Ẹ̀yin ó kírun lóòótọ́ ńjọ́ náà, tínú gbogbo wọn dùn tó tún ṣe wáàsí. Ó jáde kúrò mọ́sálásí, ó wọlé rẹ̀ lọ́wọ́ nílé àárẹ̀. Ọ̀sàárẹ̀ náà débi wípé wọ́n ní ọjọ́ kan ṣoṣo wọ́n fa omi 10, ẹ̀jẹ̀ 10 sí la, síbẹ̀síbẹ̀ kò mu. Nígbà ó le tán, wọ́n ní wọ́n gbé lọ sí wò ó pé ọ̀rọ̀ eléyìí kọjá ojú lásán, pé wọ́n kérúkìá sí létí. Ojú ọ̀nà wo ni títán dé sí lọkùnrin ń kú. Wọ́n bá ń sọ fúnra wọn pé kíní yìí ṣe yùdè wáyé o, ẹni tó kírun ń jò ní ti kú o. Láti ìgbà náà wọ́n ti mọ́ṣáláṣí pa. Òkìkí wa kàn ọ́ bá Làbíìbù Lágbàájì. Làbíìbù Lágbàájì wa ní ṣebí kọ wọlé kírun kó o kú ni. Ẹyin tí mùsùlùmí wá ṣe láyé náà ni kó jẹun kó kírun kó kú. Bọ́ bá ṣe pé bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn ó kírun bẹ́ẹ̀, àwọn ó lówó ni o. Níjọba yìí àwọn ó kírun ní. Gbogbo àwọn ará àdúgbò wọn wá ń ṣẹ́ Àbíbù Lágbàájì ní èèkánná pé ó kọjá bẹ́ẹ̀ ṣe ń wí wọn àfa, ẹ má dán wò. Wọlé kó kírun kó kú ni bí yìí o. Làbíbù Lágbàájì ní tiyín nù kìí ṣe tọ́lọ́hún. Ká mọ̀ bòpò lọlé olóró. Làbíbù Lágbàájì ó káwọn jàmọ́ wọlé, wọ́n kírun ń bẹ̀ ńjọ́ Jímọ̀ tó kọjá yìí o. Alárè ijó àgbá nǹkan gbé nǹkan hanu, wọ́n sì gbé ńlá ìfù. Ńjọ́ tí wọ́n kọ́ gbọ́rọ̀ Làbíbù Lágbàájì, ẹni tó sọ̀rọ̀ rẹ̀ fún mi wípé àfáà ni, ó gbóná bíi sàpàná. Wọ́n ń pẹ́ nìkan ní àfáà Sùláìmọ̀nù ọlọ́rẹ̀ Ìbàdàn lọ́wà, ọ̀rẹ́ mi ni ọlọ́sọ̀rọ̀ Làbíbù Lágbàájì fún mi. Mò ń gbọ́kọ rẹ̀ ní o, òkìkí là ń gbọ́ ẹnìkan ọ̀rá láàfin. Wọn ò fojú kan Làbíbù Lágbàájì rí bí ṣe máa ṣe wá sí tó láyé. Kíní yẹn ó fún ní ráǹkì, ọlọ́mọjọ́ sàárẹ̀ lẹ́yìn rẹ̀. Gbogbo àfáà tí ń bẹ láyé, ẹ bá ń panu àdúrà pọ̀ fún Àbíbù Lágbàájì kẹ́yìn rẹ̀ ó dáa fún un. Kíní yìí máa fún ní wéètì láyé, torí ní gbogbo àgbáláyé ó kọ Làbíbù Lágbàájì ní pọ́pọ̀pù báyìí lórí íńtánẹ́ẹ̀tì. Tó o bá tẹ̀ bẹ́ẹ̀ ṣàfà kíní kan àfà nílọrin, ó kọ Làbíbù Lágbàájì, ó rí tí kíní wọn pọ́pọ̀pù tí ó gbé láwàní rẹ̀ jáde. Bí yẹn ṣe lọ́nu, Àbíbù Lágbàájì, ẹ kú sí ọrẹ o. Tí mo wá ń pe gbogbo ẹ̀yin ògo Ìlọrin fún àwọn sí ọrẹ tí mo fẹ́ kẹ́ ẹ máa ṣe nù. Irú àwọn iṣẹ́ tí Mustapha Alero ṣe nígbà ayé ẹnu, tí a bá níbì kan lelelelelele wípé wọn ò lè kírun bẹ́ẹ̀ o, ikú ni o, kíní kan ni o, bàbá Mustapha Alero ọ lọ ọbẹ̀, yóò sì sọ àwọn tó wà ńbẹ̀ di mùsùlùmí láì jà, láì sí tọ́ọ̀gì, láì dé kóòtù. Bí mo sì fẹ́ kẹ́ ẹ máa ṣe nù. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kọ̀kágbọ̀n afẹ́fẹ́ ní gbé lọ. Tèmi ti ń tòótọ́ o, Akọ́láwọlé olóòtú ọmọ àdábánijà.